ما خرجت عليه من الدنيا.
Bàbá wa Abdulganiu Williams, àjọ ń lólé ayé ni o. Ẹ̀rọ tí ń gbà tá a wà láyé ìtajọ́ ń ṣe.
وهي شهادة الله إله إلا الله.
Òun náà ni pé àjọ jẹ́rìí pé kò sọ́ba kan lókè, kò sọ́ba kan lé àfọlọ́hun.
وأن محمدا عبده ورسوله.
Bàbá wa Abdulganiu Williams, àjọ gbàgbà nábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni.
قد آمنت بالله ربا.
Bàbá wa Abdulganiu Williams, tẹ́ jẹ́ bàbá àdínì ní mọ́sálásí Fọ́ràbẹ́, ẹ gbà fọlọ́run ipò Ọlọ́run ọba àlékè ọlá lọ́bọ Ọlọ́run.
وبمحمد نبيا ورسولا.
Àjọ yòǹbó ànábì wa Muhammad ni, ẹ gbà pé ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni.
وبالإسلام دينا.
Ẹ gbà pé sí Islam òun náà lẹ̀sìn, ẹ lọ́mọ́kà, ẹ ráwọn èèyàn, ẹ gbà pé sí Islam gangan lẹ̀sìn.
وبالقرآن دليلا وكتابا.
Bàbá wa, ẹ gbà pálù Quran òun náà ni tírà yín, òun náà ni tọ́ka yín, òun náà ni constitution tẹ́yìn náà gbọ́kànlé.
وبالكعبة قبلة.
Ẹ gbà pé Kàábà ibẹ̀ náà ní ibùdájúkọ wa, gbogbo wa jọ ń dájúkọ bẹ̀ kírun ni, ẹ̀ ṣe tiyín lọ́tọ̀.
وبالمسلمين والمسلمات إخوانا.
Ẹ gbà pé àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, àwọn náà lọ́mọ ìyá wa, ẹ ìyá wa, ẹ ìyá wa sọ́tọ̀ọ̀tọ̀.
منها خلقناكم.
Inú ilẹ̀ yìí náà láti dá yín, bàbá wa Abdulganiyu Williams.
وفيها نعيدكم.
Ọjọ́ pélé ní èní náà lẹ́ ń padà sínú ilẹ̀, ẹ dẹ̀ ti padà síbẹ̀ báyìí.
ومنها نخرجكم تارة
Ìjọ kan ọjọ́ kan, Ọlọ́run á tún pè yín jáde. Inú ilẹ̀ yìí náà lọ́lọ́run ọba àlékè ọlá ti máa gbé yín jáde.
يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة.
Bá a ṣe pọ̀ tó yìí, kò síyàn kan tó máa dúró, gbogbo wa là ń padà síbi tá a ti wá. Tá a bá wá wá, àwọn màláìkà méjì máa wá bá yín, wá bẹ̀rẹ̀ sí ní béèrè question lọ́wọ́ yín. Ọlọ́run bá wa fa hàn yín lélẹ̀, bọ́bá ti ń bi yín kẹ́ máa lè dáhùn, bọ́bá ti ń bi yín gbogbo ẹ̀ kọ́lọ́run bá lékè ọlá kó bá wa fi nù yín. Inú ìkẹ́ Ọlọ́run ni kẹ́ máa lọ. Mina alẹ́gínà kò wàfíà nu'idukum wa minha nukhrijukum taratan ukhra.
السلام عليك يا عبد الغني بن آدم.
Ìkẹ́ Ọlọ́run tó ju owó lọ, tó ju dọ́là lọ, tó ju gbogbo nǹkan lọ, kó máa bá bàbá wa Abdulganiyu Williams, bàbá àdínní Fọ́ràbẹ́ Mosque.
اذكر ما خرجت عليه من الدنيا.
Bàbá wa, ẹ rántí táwọn màláíkà méjì bá dé wá bá yín lẹ́nìí náà lọ́ máa dé, wákàtí ọ̀wọ̀ yìí náà lọ́ máa dé, gbogbo tó bá ń bi yín, ẹ rántí pé àjọ ń ṣe láyé ni. Ọlọ́run bá wa rán yín létí.
وهي شهادة أن لا إله إلا الله.
Nínú ta mọ̀pá máa bí yín, wá bí yín pé ta lọ́lọ́run yín, ẹ má fòyà, ẹ má bẹ̀rù, ọba tẹ́ ń pè láyé náà lọ́ba yín níbi tẹ́ wà yìí.
وأن محمدا عبده ورسوله.
Ànábì wa Muhammad òun náà ni òjíṣẹ́ Ọlọ́run, òun náà lẹ gbà fún.
قد آمنت بالله ربا.
Bàbá wa, ẹ gbà pé kò sọ́ba kan àfọlọ́run.
وبمحمد عبده ورسوله.
Ẹ gbà pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ ẹ̀ ni.
وبالإسلام دينا.
Ẹ gbà pé sí Islam náà lẹ̀sìn.
وبالقرآن كتابا ودليلا.
Ẹ gbà fálù Quran, à ń kà á fún yín, ẹ dẹ̀ sì fi ń ṣe atọ́kùn.
وبالكعبة قبلة.
Kàábà náà ní bùdájúkọ gbogbo àwa àti yín náà ń gbà tẹ wà ń bẹ̀.
وبالمسلمين والمسلمات إخوانا.
Ẹ gbà pàwa mùsùlùmí àti lọ́kùnrin àti lóbìnrin, ọmọ ìyá kan náà ní wá, ẹ ìyá wa sọ́tọ̀ọ̀tọ̀.
يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة.
Ọlọ́run bá wa mú ahọ́n yín dúró dáadáa tó bá ń bí yín gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe mú dúró dáadáa ńgbà tá a jọ ń wí láyé.
منها خلقناكم.
Inú ilẹ̀ láti dá yín, bàbá wa Abdulgani Williams.
وفيها نعيدكم.
Èmi mà pé o, ẹ̀ ń padà sínú ilẹ̀ báyìí.
ومنها نخرجكم تارة أخرى.
Ibẹ̀ náà láti máa padà gbé yín dìde tó bá padà yá. Nínú àlẹ́gẹ́nà wàfíà nu'idukum wa minha nukhrijukum taratan ukhra.
السلام عليك يا عبد الغني بن آدم.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kó máa tún bá yín lẹ́ẹ̀kan sí, bàbá wa Abdulganiyu Williams.
اذكر ما خرجت عليه من الدنيا.
Bàbá, ẹ rántí o, nígbà tẹ́ ẹ wà láyé ìtajọ́ ń wí tá a jọ ń ṣe báyìí náà, ẹ rántí.
قد آمنت بالله ربا.
Àtijọ́ gbà pé kò sọ́ba kan àfọlọ́run.
وبمحمد رسولا.
Àgbàpá ànábì wa Muhammad náà ni ànábì tí gbogbo wa jọ gbàgbọ́ síta sí nígbàgbọ́ sí ní tó mú wá.
وبالإسلام دينا.
A gbà pé sí Islam náà lẹ̀sìn.
وبالقرآن كتابا ودليلا.
A gbà pé Alukur'an òun náà ní tọ́ka wa, òun náà ní tírà tí gbogbo wa ní gbàgbọ́ sí.
وبالكعبة قبلة.
A gbà pé Kàábà náà ní bùdájú kọ wa. Bá ṣe gbé yín sínú ilẹ̀ yìí náà, Kàábà náà ládájú yín kọ.
وبالمسلمين والمسلمات إخوانا.
Gbogbo àwa mùsùlùmí tá a jọ ń ṣe láyé náà la wá sìn yín yìí, ẹ gbà páwa náà lọ́mọ ìyá yín.
يثبت الله الذين آمنوا
Ọlọ́run bá wa mú ahọ́n wọn dúró dáadáa nígbà tó bá ti ń bí wọ́n, gẹ́gẹ́ bó ti ṣe ń wí nígbà tó wà láyé títí tíjọ́ gbèǹde àlìkíyàmọ̀ ní kíkẹ́ náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ léyìn lórí.
منها خلقناكم.
Inú ilẹ̀ láti dá bàbá wa.
وفيها نعيدكم.
A ti ń dá wọn padà báyìí nígbà tó jọ tí wọ́n pélé nìyí.
ومنها نخرجكم تارة أخرى.
A padà pè wọ́n jáde láti inú ilẹ̀ tó bá padà yá. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra.
بسم الله الرحمن الرحيم. من أول آية حتى
Àwọn bàbá wa, His Eminence, á bẹ̀rẹ̀ Suratu Yasin